Good day, our elders out there. Welcome to another interesting edition of Senior Citizens Forum. Senior Citizens Forum is a weekly TV program which highlights the joy, the plight, and the general welfare of the older persons in Nigeria. The weekly TV program also showcases the reminiscences of some notable senior citizens in the country. This week, we shall focus on the need for the government and the general public to always care and respect the elderly.
A Senior Citizens Forum.
This month of October is generally regarded as the month to celebrate the senior citizens all over the world. The Lagos Television branch of the Nigeria Union of Pensioners (NUP) and the Senior Citizens Association of Nigeria (SCAN) organized a special picnic to celebrate the elderly persons. It features jokes, speeches, lectures relating to issues of the elderly and a light exercise.
Inú wa dùn, ara wa yá lábẹ́ igi òrombó.
One,
Two, three, four, five, six, seven, eight, nine, 10. Five, six, seven, eight, nine, 10. One, two, three, four, five, six, seven, eight, nine, 10. One, two, three, four, five, six, seven, eight, nine, 10. Two, three, four, five, six, seven. One, two, three, four, five, six, seven. One, two, three, four, five, six, seven, eight, nine, 10.
Wọ́n ní ẹ má sọ̀rọ̀. That's all right. LGB pensioner.
Elder Mrs. Christiana Fagbemi, in her address, stressed the need for members to team up with their Senior Citizens Association of Nigeria. Aside calling on the federal government to establish a separate ministry for the elderly affairs, Elder Mrs. Christiana Fagbemi urged the Lagos State government to take care of the older persons by giving them monthly stipends, as well as directing the local government chairman to establish recreation centers for the senior citizens to promote their longevity.
Because we have our family ties kò mean pé gbogbo èèyàn ló bímọ, kò mean pé gbogbo ilé ló tòrò to that point láti ní máa lo family tie. Ah, ẹ̀gbọ́n bàbá mi ni máa jẹrin fín, ẹ̀gbọ́n bàbá ti ń gbèyàn ṣòwò these days o. Ẹ̀gbọ́n bàbá, àbúrò bàbá ti ń pààyàn láti lè gba property bàbá èèyàn lọ́wọ́ èèyàn. Wọn ò wo yẹn, wọ́n ní bí wọ́n ní family wọn take care wọn. Writing here and there, Ọlọ́run dẹ̀ ń bá wa ṣe. At least ìgbà kan àwọn local government ò tiẹ̀ fẹ́ dá wa lóhùn, but for now I think we've been able to register about four local governments tó ti fún wa ní certificates, torí tẹ́lẹ̀ àgbà àti rò pé CAC ta níyẹn ti wà okay, but some people wọ́n sọ fún wọn wípé wọ́n wà registered. Unfortunately, my own local government, we enjoy ourselves so much. Kálẹ̀ dọ́dọ̀ wa ní wòye àná, you will love it.
What were you doing?
We were celebrating the National Day of the Older Persons,
Mi ò ní miss ẹ̀ next.
which is a yearly thing.
In her lecture on the topic, Aging with Grace, Elder Mrs. Funke Ogunshipe, a motivational speaker, admonished the elderly to take care of themselves through regular medical checkup, eating good fruits, and not being peevish to their grandchildren and others.
You should always have it at the back of your mind that getting old is not a death warrant. No. Getting old does not mean, yes, you are already nearing the grave. You want to die tomorrow. Nobody knows when he or she will die. It's not possible. Get that the old age is a glorious age of a person's life and it should be well managed. Consequent upon this, you have to know the enemies of life so that you'll be able to manage your life well. Know the enemies of life. I read this on the Facebook. Know the enemies of life. Number one tó ń pè bẹ́ẹ̀ ni pé fear. Kéèyàn máa ṣojo. It prevents one from seizing opportunities. Nítorí kó pagiri kó ṣe kó ráǹfààní kan kó jẹ́. When you fear, you won't be able to go along. A máa bẹ̀rù kó má lọ da nǹkan yìí o, kó má lọ ṣe. That is fear. Another one is ignorance. Eléyìí ò tiẹ̀ dáa rárá. It does not allow one to make good decision.
Because you are naive, you are ignorant, you ò gbọ́ kan, o ò mọ̀, o ò dẹ̀ mọ nǹkan kan tó ń lọ. This is why an elderly person should even strive to make the best use of his or her leisure time. Tó bá dásìkò, wọ́n ń sọ̀rọ̀ yìí, fetí sí ròyìn tó ń sọ. Wọn ò ní kó wá ṣiṣẹ́, wọn ò ní kó wá ṣe kíní, kó jókòó ní gbọ́ tẹlifíṣàn, gbọ́ nǹkan tó ń wí, kó tiẹ̀ mọ ohun tó ń lọ láyé. Kó má kàn jókòó sílé bí olúndù. Know what is going on around you. Don't remain naive and don't remain ignorant. Another one is anger.
Anger yẹn le gan.
This is very bad and it is dangerous, very dangerous.
Ìyẹn lè kú. Destructive spirit.
It does not allow one to see clearly, because when some people get annoyed, hey, they won't even see. The sight becomes blurred.
Annoyance yẹn ni everything ó ti di cloud.
Wọn ò ní rí mọ́, wọn ò ní mọ nǹkan tó ń ṣe mọ́. Ẹ rí i pé most of those people who machete their husbands or their wives, who machete them to death, is anger.
A ti ṣe tán, a ti ṣe tán kó tó mọ̀.
They don't know what they are doing. Exactly. Exactly. Like Fifura Odi, it was on here, whether yesterday or this morning. He came in, he saw he had gone to the farm very, very early in the morning. The wife was at home. And this tailor was just a tailor. Tailor dẹ̀ níyàwó ẹ̀ náà. That one came, ó gbàṣọ fún. Okay. The man came back home from the farm to come and give her the money for food. Àsìkò ìdákọ̀ọ́mù ni ó ti ṣiṣẹ́ ìdarí inú oko láàárọ̀, ó wálé wá fún ìyàwó lówó. And he was hearing voices in the house. Ó wá rí i pé ẹnìkan wà níbẹ̀ yẹn pẹ̀lú ìyàwó, ìyàwó nìkan ló wà nínú ilé, àwọn ọmọ ti jáde lọ.
Wọ́n fi ń bóyàwó ẹ̀.
Ìyẹn dẹ̀ mú tape rule, ó ń wọ̀n ìyàwó, ó rò wípé wọ́n ń romance ni.
Ah, ah,
He just got hold of the machete in his hand, ó kàn bẹ̀rẹ̀, ó dẹ́yàn bàbá tailor, ó kàn bẹ̀rẹ̀ sí ṣá ni. Ìyàwó sọ pé, "À, tailor ni, ó mọ́ ní tailor." Kò tiẹ̀ dáhùn, ó dẹ̀ ṣá títí yẹn fi lulẹ̀ in a pool of his own blood.
anger nìyẹn o.
Ìgbà tójú ẹ̀ wá wálẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ wá ń sọ pé, à, ẹni mímọ̀ òun ni òun ò mọ̀, òun rò pé òun bá ìyàwó òun ṣeré ìfẹ́ ni.
Ah.
Anger ni. That is anger. You should always run away from anger. Ẹ jẹ́ ká yẹra fún. You should be able to control yourself. Ẹ jẹ́ ká máa kápá ìbínú wa. Apart from that, envy. This does not allow one to focus on oneself. When you envy people, kí ló ń envy lára èèyàn at your age?
Àbí o.
Kí là ń gbé tá à ń gbé? Kí là gbé kí lẹ jù? Why do you need to envy anybody? Ṣẹ́ni yẹn ló gbé ẹrú débi tó dé ni at that age?
Àbí?
You won't be able to appreciate yourself. You won't be able to even understand yourself and know what is good for you because of that envy. Wàá máa wò ẹ lágbájá ó ṣe báyìí, ẹ kémi náà ṣe báyìí. Ẹ rí i pé àgbàlagbà tó bá ń ronú jinlẹ̀ kì í jowú rárá. Kí ló ń jowú lára ẹlòmíì fún? Why? You don't need to envy. It does not allow one to focus on oneself, but you continue to focus on that person you are envying. Another one is ego. This does not give room for learning at all. You won't be able to learn from others because ego, when you are full of yourself, tó ti pẹ́ ẹ jọ̀ọ́, let us avoid it.
Pride, pride.
Another one is doubt. When you begin to doubt, kó máa ṣe iyèméjì, doubt. You will not even believe in yourself. It won't allow you to take risks in order to follow your dreams. You're not able to achieve what you really have in mind to do and you are capable of doing. Another one is hate. Hey, eléyìí burú púpọ̀ o. Ó burú púpọ̀ o. It prevents one from becoming a better person. It will make you remain bad forever until you go to your grave. You will be a bad person if you continue to hate others. Àwọn kan wà, wọn ò nífẹ̀ẹ́ yẹn lọ́kàn wọn, wọ́n máa ń kórìíra gbogbo. When you even, some will even voice it out pé mi ì tiẹ̀ like bọ̀bọ́ yẹn, mo tiẹ̀ hate ẹ̀.
I hate you.
Sọ̀rọ̀ rẹ̀ nìyẹn.
Ló hate ẹ̀.
Ẹ jẹ́ ká, kí là ń gbé, kí là ń dù? Forget about it.
Ṣé wọ́n ló dá ni?
Unforgiveness is another one. It does not allow you to live as a free person. Nígbà tí èèyàn kan ṣe ẹ̀ tó ṣe life here, you continue to nurse it in your mind, you carry it about, you refuse to throw it out of your mind, and o ò ní lè gbégbé ayé tí wọ́n gan fẹ́, torí ó máa mú ẹ fún ẹ ní, ó máa bí ìgbà téèyàn di ẹrù wúwo sọ́kàn ni. Let us try and run away from this. Another one is lying. Kí ni ká ti gbọ́ kágbàlagbà máa purọ́?
Ẹ purọ́.
Ah,
Lọ́sọ̀ ó ti dúró ti rán yẹn.
ah, ọwọ́ àgbàre ni wọ́n náà ń rí o, kì í ṣe ojú àgbàre o.
Lie. Bẹ́ẹ̀ni.
Ẹ̀ẹ́n, ojú bàbá onírọ́ yẹn rèé. Ah,
Èmi kọ́ o.
Tó bá ti dé báyìí, ah, bàbá yẹn nìyẹn o.
Èmi kọ́ o.
bàbá náà kọ́. So, and the last one I want to mention about, another one is pride.
Onírọ́ yẹn rèé. Ìgbéraga, ìgbéraga.
Ìgbéraga. Àwọn ọmọ yẹn á sọ pé ẹ ṣe bá wà. Ta ló bí wọn nílẹ̀ yìí?
Ta ni bàbá ẹ? I could remember when I was still very young. My father had a very big house at Herbert Macaulay Street. And Papa wasn't around then. Wọ́n travel out, wọ́n sọ agbowó ilé. So they give me the agbára to go and collect some money from the bank. Ni mo dé, bàbá olówó kan wà ńbẹ̀, ó wọ agbádá, ó múra, ó wú, ó gbé kòkò sẹ́nu. Adẹ̀tò, bàbá yìí kàn ń bọ̀ from nowhere, ó dẹ̀ I could remember that Barclays Bank Ojú Ẹlẹ́gba lọ́dún yẹn lọ́hùn. Ó kàn tí gbogbo wa sẹ́yìn, ẹ kúrò fẹ́ làwọn idiots tó wà ní cancer náà, ẹ kúrò bàbá, ah chief, welcome sir, welcome. Wọ́n á rí èmi dẹ̀ ṣì young, mo dẹ̀ kúrò láti ibi iṣẹ́ ni mo kúrò ní ibi school tí mo ti ń teach wá ni bàbá yìí kàn push mi, mo ní ah bàbá ẹ yé tì mí náà, èmi lọ́kàn. Ó ní kí ló fẹ́ gbà? How much do you even want to collect? Tó ṣe kinní kan, kì í ṣe kinní kan. Cheque tèmi dẹ̀ gbé dání tí mo fẹ́ cash, owó tiẹ̀ níyì ń gbà yẹn.
Èló ni?
200,000. Èló ni bàbá burúkú yìí fẹ́ gbà? Bàbá fẹ́ gba bíi 30,000 àbí nǹkan kan.
Owó ni.
Tó débẹ̀ ló wá ń gbéraga ló ń ṣe. Ṣe rí nígbà tí teller yẹn, cashier yẹn tó rí cheque tí mo mú dání, ó ní, ó sọ fún mi kí n má bínú. Ó dẹ̀ ya dìde, ó lọ ṣètò owó mi fún mi, ó ní kí n yíra báyìí. Àwọn èèyàn dẹ̀ bìlà fún bàbá olówó, bàbá onígbéraga, onígbéra ṣánlẹ̀. Ó dẹ̀ ṣe, ó dẹ̀ gbà, ó dẹ̀ ṣe. Unfortunately for him, obìnrin Igbo kan dúró sẹ́yìn mi. Ó ní na so baba, you see now, you see your gragra business wey the thing land you. Eh? See that small girl, you know how much e come for? The money wey e come collect, e better pass your money, and you dey push us, and you lóbìnrin yìí bá bẹ̀rẹ̀ sí bú bàbá yìí. Kí ló fẹ́ sọ? Náà ni ó tó, ẹ má bọ ọ̀rọ̀ máa fẹ́ dìjà. Àwọn kan ń support bàbá, àgbàlagbà ni ẹ fílẹ̀. Lẹ́nìkan ní àgbàlagbà wo tiẹ̀ ní ẹ bá dàgbà kó dàgbà yẹ̀yẹ́ sílùú ẹ̀, ẹ bó ṣe ń ti gbogbo ṣe rí, you see, kò dáa kéèyàn ṣe máa kú ìwà yẹn, it is not good.
Bẹ́ẹ̀ni.
Now, another one is maintain your prestige. Maintain your prestige. Má fi rẹ̀ wọlé o. They call you an elderly person, you should behave as an elderly. Ẹni ọ̀wọ̀ ni àgbà máa ń jẹ́. Ẹni ọ̀wọ̀, ẹni tí wọ́n ń fi ọ̀wọ̀ fún ni tó yẹ kó máa kó bẹ́rẹ́ fún, má fi rẹ̀ wọlé. You eat things that are beneficial to you and to the organs of your body, and things that can boost your immune system. Eat well and eat correctly, and generally your overall health, exercise is very good.
Exercise.
One of the highlights of the occasion was the presentation of Merit Award plaque to Elder Adegboyega Cole by Elder Mrs. Fagbemi. Elder Cole was honored in view of his philanthropic gestures to the LTV pensioners and the LTV family members.
Nigerian Union of Pensioners, Lagos Television Branch, and also on behalf of the Senior Citizen Association, I present this to you. We now pray that the Lord will reward you.
Amen. Elder Cole appreciated the LTV pensioners for deeming it fit to honor him.
We come here, we crack jokes. That is what I'm missing. I've locked myself in the house for years in Britain, nobody to talk to. So now I'm back in Nigeria now. I see faces I'm used to. So that's why I've been doing this, to assist whatever I can do. Anytime you feel I can assist in one way or the other, please call on me.
Okay.
Thank you, sir. Thank you.
Thank you very much. Thank you very much.
I'm calling on you now.
Other highlights include the decorations of Senior Citizens Association of Nigeria SCAN identity cards to some members. The national president of SCAN, Elder Joseph Kayode Taiwo, called on the National Assembly and the federal government to take proper care of the older persons in Nigeria.
Put structures in place. Ẹ kọ́ recreation center fún wa káàkiri. Ẹ kọ́ rehabilitation center fún wa káàkiri. Tí state government bá kọ́ rehabilitation center, káwọn local government kan kọ́ recreation center. Bá ti kọ́ síbi division tí wọ́n káàkiri, a máa lọ nínú facilities àwa ń bẹ̀, a máa interact ń bẹ̀ káàkiri, a dẹ̀ máa attend sí wa, health wa. I propose either subsidized or free transportation. Ẹni tí ò ní nǹkan mú ń ta kò ní jáde nínú wa kó torí pé bọ́ọ̀sì ọ̀fẹ́ lòún fẹ́ wọ̀, kó torí ẹ̀ kó múra kó ní bọ́ọ̀sì ọ̀fẹ́ ni.
Tá a bá ní nǹkan lọ ṣe náà ni. Then the retirees put in place bí other nations wọ́n ṣe ṣe, tó yẹ pé ilé alert náà máa máa gbọ́ lóṣooṣù. Wọ́n dẹ̀ ti ní period tán fi ń check lórí àwọn tó bá ti pass on láàrin ọdún, tí wọ́n dẹ̀ máa delete wọn tó máa ṣe kìíní.
In an interview, some LTV family members commented on the event and urged the LTV Pensioners Executive to always organize series of get-together amongst members to promote their longevity.
I need to commend the efforts of our union leaders that has been trying all their best to see to the progress and to the welfare of the retirees of Lagos State chapter of the NUP. So I really commend their efforts. When I see my senior colleagues, my contemporaries, and other members that we've not met for years. So seeing them today, I was so excited, and I mean, I'm really happy about it.
Very interesting. It's an interesting event for bringing us together today. I thank God for being part of these activities for today because it's not common. This idea is not common in Nigeria. So I will appreciate if other people can be doing this because we have to keep our elders busy. It's not good for them to be thinking at home or the family problems, especially what is going on in the country. We have to make ourselves happy.
I am very happy because apart from the national bodies picnic that we used to do, because we were not able to do it this year, many branches or many zones have been doing their picnics just on their own, and we've been eating and dining since we came in. Even I was so happy that they had to show appreciation to one of their members who is on overseas but who has always been supporting the association. And as small as the group is, they've been able to put up a very enjoyable picnic. I've enjoyed myself. I've eaten so many things. I don't know if I'll be able to eat when I get back home today. So I praise God for them and I wish them long life and good health. Our elders need to be supported. So I want to talk to the authorities of the LTV station to please support this association. Apart from their forum that they are looking for sponsors, they should try as much as possible to reduce the rate of the adverts on that forum so that they can get companies that will come in to support them. And the group also needs some support, like their secretariat is too small for them. They should try and give them either a bigger office or allow them to be holding their office, their meetings or their activities, maybe in their blue roof.
The senior citizens are advised not to stand on a chair or stool to get something. They should take special care when bathing or using the toilet to prevent slipping. While going to the toilet, elders must ensure that the bathroom floor is dry and not slippery. When getting up in the middle of the night, elders must sit on the bed for a minute or 2 minutes before standing up. Seniors must sit on a chair or a bed to wear pants. In the event of a fall, elders must stretch out their hands to get support from the ground. Elders must exercise well and do some walking.
A Senior Citizens Forum.
Senior Citizens Forum, a special weekly program on Lagos Television that addresses the joy and the various challenges of the elderly.
The children that you call in the neighborhood, maybe when you want to do something on your phone, make sure that there are people that are trustworthy in character. Even if you have grandchildren or if you have children, wait for the child that you can trust.
The only way you can know whether you have hypertension or not is to measure your blood pressure.
The health policies need to be reviewed to help the senior citizens.
For its sponsorship and advert placement, please contact the LTV Marketing Department or send SMS or call 0802 328 5359 or 0801 3888 1703. Senior Citizens Forum is shown on LTV. Insurance companies, pension fund managers, healthcare providers, pharmaceutical companies, as well as telecommunications network providers are free to sponsor the program or advertise their products at moderate rates.
Yet another edition of Senior Citizens Forum on your darling station.
A Senior Citizens Forum.
Before you get out of bed, you need to get that circulation moving. Bring your knees up to your chest. Hold it there for about 10, 15 seconds. Go side to side. Get that movement. Open up those muscles, those joints. Put your legs out and start kicking away. Get that circulation. Get that blood moving up to the heart. Then when you sit up, get your hands behind you. Bring that chest nice and high. Open that chest for that posture. And then take your feet and start tapping on the floor. That's right. Get that circulation moving up back to the heart before you stand up. And don't forget to get that rotation in the spine. Remember, you got a whole day ahead of you. You want to feel good, right? And now shake, shake, shake. Just shake, shake, shake. Get that circulation. Let your hands nice and loose. Now I want you to start tapping. Just tap on your whole body. Stimulate it. Wake it up. Wake it up. Wake it up. That's right. Your face to your head as well. And just a little bit of running in place, and you're ready to go. Make it a great day.
A Senior Citizens Forum.
That's about all for today. Join us next week for another interesting edition of Senior Citizens Forum TV program.
These people have worked so hard. They are the senior citizens. They are the pensioners and they deserve their affection. They have wisdom. They have the passion. They have vision. They should be encouraged even at their old age.
They've worked for